Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jọ́sí táwọn èèyàn wọlé mọ́ mi ẹ lọ tá lọ kí mọ́ sí ẹ o, ó kú oríire ọmọ tuntun. Charles, gbogbo òṣèré oní tíátà pátápátá, wọ́n ní àwọn mọ rírì ẹ, àwọn mọ rírì ẹ. Bàbá at 100 years lọ́wọ́lọ́wọ́, Charles Olúmọ ló ń ṣọjọ́ ìbí. Bó tilẹ̀ wù kó pẹ́ láyé tó, ojú ẹ ò ní rí ibi. Mo lójú ẹ ò ní rí ibi, ojú rẹ ò ní rí ibi. Ọmọ amúṣàn ló ń san ẹ o. Ọmọ Bọ́lájí ló sanwó ẹ, Charles. Gómìnà ló sanwó ẹ o. Wọ́n ní president gbogbo tíátà. Ìyẹn sanwó dàbí mi lọ́wọ́lọ́wọ́. Abọ́lájí. President gbogbo TAMPAN. Ó sanwó Charles lọ́wọ́lọ́wọ́. Bàbá ń ṣọjọ́ ìbí. Bàbá ló ń ṣọjọ́ ìbí. Olúmọ ló ṣọjọ́ ìbí. Bóyá kíkún ní ọlọ́lá o. Jagunmólú o. Aláṣẹ ló bá dábàá bóun lẹ́nu mi ò tán ó Charles Olúmọ. Abọ́lájí, ẹjọ́ èrò wá wọ́ láti mí. Èrò wá wọ́ láti mo sọ. Èrò wá wọ́ láti mí. Ilé owó tó ń bára kí. Bàbá tó rọ̀ sí nílé Àdìsọ́yà. Èrò bá mi kí Jagunmólú yìí. Aláàjì yìí máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Jagunmólú. Ìlàjì pọ̀pọ̀ lọ́lá o. Jagunmólú. Tí Charles ìròyìn. Charles Olúmọ. Bàbá lọ́jọ́ ìbí òní. Ó ti lè wù kó pẹ́ láyé, òní mo rórí ọmọ. Òní mo rórí ọmọ. Òní mo rórí ọmọ. Charles, ṣé mo lè sọ pé kò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó? Charles, Charles bàbá tiwa. Ẹjọ́ ẹjọ́ pè ní bàbá àgbàkọ́ ẹ̀. Àgbàkọ́ tó wá bí bàbá olóríire. Bóyá ìwọ lọmọ tó ń sọ ò lọ́wọ́lọ́wọ́. Ọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Charles ti fẹ́ pàpọ̀ ọmọ tí ìjọba.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.